Dísù ti gbé kọmíṣánná ọlọ́pàá Ọ̀sùn Ibrahim Gotan kúrò.
Aláròye máa wí o.
Léyìí tí kò ju ọ̀sẹ̀ 2 lọ mọ́ tí ètò ìdìbò sípò gómìnà yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun, àtẹ̀jáde kan tó tẹ Aláròye lọ́wọ́ ní yàjóyàjó yìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, Inspector General Ọlátúnjì Dísù, ti pàṣẹ pé èyí tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun CP Ibrahim Gotan ṣe nípìnlẹ̀ náà tó gẹ́ẹ́. Wọ́n ti ní kó palẹ̀ ẹrù rẹ̀ mọ́ kó padà sàbújá, wọ́n sì yan iṣẹ́ tuntun tí yóò bẹ̀rẹ̀ lọ́hùn-ún fún un pẹ̀lú. Àṣẹ tuntun tó jáde láṣàlẹ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ 30ọjọ́ oṣù keje ọdún 2027 yìí kà lápá kan pé Inspector General of Police ti pàṣẹ pé kí kọmíṣánná ọlọ́pàá Ibrahim Gotan bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bíi kọmíṣánná ètò iṣẹ́ ìjùmọ̀sọ̀rọ̀pọ̀, Commissioner of Communication Operations, ní olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá. Òun ni yóò máa mójútó àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe iṣẹ́ àkànṣe, special duty. Àṣẹ yìí gbọ́dọ̀ múlẹ̀ lójú ẹsẹ̀, kí gbogbo yín fọwọ́ pàtàkì mú àṣẹ yìí, ẹ jọ̀ọ́. Lẹ́yìn náà ni wọ́n fi ẹ̀dà rẹ̀ ṣọwọ́ sí gbogbo ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yíká orílẹ̀-èdè yìí, gbogbo iléeṣẹ́ ọlọ́pàá káàkiri àwọn ìpínlẹ̀ títí kan Àbújá, gbogbo ẹ̀ka tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn àpapọ̀ àti àwọn ìsọ̀rí àkànṣe ní iléeṣẹ́ ọlọ́pàá. Yíyọ tí wọ́n yọ Gotan kúrò nípò ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ti dá awuyewuye míín sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára àti láàrin àwọn olóṣèlú, pàápàá nígbà tí ètò ìdìbò sípò gómìnà yóò wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, èyí tí kò ju ọ̀sẹ̀ 2 lọ mọ́ sásìkò tá a wà yìí. Èyí kò ṣẹ̀yìn bí ẹnu ti ṣe ń kun kọmíṣánná náà pé ó ń ṣojúsàájú lórí ìpèsè ààbò àti pé ó ti sọ ara rẹ̀ di irinṣẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípìnlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ lọ́dọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke àti àwọn èèyàn rẹ̀, ìròyìn ayọ̀ ni àyípadà yìí jẹ́. Níṣe ni wọ́n tẹ́wọ́ méjèèjì láti gbà á tí wọ́n sì fara mọ́ ọn. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ìròyìn orí ẹ̀rọ ayélujára, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Lawrence Oni, sọ pé àyípadà tó dára ló ṣẹlẹ̀ yìí. Ó ní níṣe lọ̀rọ̀ yìí fi hàn pé iléeṣẹ́ ọlọ́pàá ń gbọ́ àròyé àti ìfẹ́ ọkàn aráàlú àti èròǹgbà àwọn alẹ́nulọ́rọ̀ lágbo òṣèlú. Lawrence kéde lójú òpó X rẹ̀ lórí ẹ̀rọ ayélujára pé wọ́n ti yọ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun o. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá fún jíjẹ́ elétí gbáròyé sí ohùn aráàlú. Ìfẹ́ ọkàn àwọn aráàlú kò ṣeé kọ̀yìn sí. Ó fi kún un pé mo kí yín kú oríire o, ẹ̀yin èèyàn rere ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ó rántí pé láti bí oṣù kan sẹ́yìn tàbí jù bẹ́ẹ̀ lọ ni awuyewuye ti ń wáyé lórí ọwọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fi ń mú ètò ààbò lábẹ́ ìdarí àti àkóso Gotan, látàrí bí ìjà jàgídíjàgan, ìdàlúrú àti dídá ẹ̀mí ọmọlàkejì ẹni légbodò lórí ọ̀rọ̀ òṣèlú fi gbòde kan. Nígbà tó jọ pé kàkà kéwé àgbọ̀ndẹ̀ níṣẹ́ ló túbọ̀ ń le koko sí i, gómìnà Adeleke fẹjọ́ kọmíṣánná ọlọ́pàá yìí sùn lásìkò àbẹ̀wò IG Rilwan Disu láìpẹ́ yìí. Wọ́n tún fẹ̀sùn kan Gotan pé ó ń lo ipò rẹ̀ láti ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ APC tó sì dẹ́yẹ sí gómìnà àti ẹgbẹ́ òṣèlú Accord rẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ àgbààgbà ẹgbẹ́ Accord ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé lọ́nà tí kò tọ́, àmọ́ nígbà táwọn ọmọ ẹgbẹ́ APC bá hùwà àìdáa, níṣe ni kọmíṣánná náà máa ń dé fìlà máwòbẹ̀. Èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn tí wọ́n fi yọ Gotan nípò lọ́sùn ní báwọn aráàlú kan tí inú ń bí sí kọmíṣánná náà ṣe wáá pariwo ẹlẹ́yà lé e lórí níbi àpérò tí àwọn àgbààgbà olóṣèlú àti alága àjọ INEC pèsè sí lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, wọn ò tí ì fi orúkọ kọmíṣánná ọlọ́pàá tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun lédè. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.